Mo gbádùn ìrìn-àjò yìí.
Èmi náà. Ṣé ká gbé ọkọ̀ ojú irin?
Mo ní ibìkan tí mo fẹ́ lọ. Takisí ni mo lè gbé débẹ̀.
Kò sí wàhálà. Ó dàbọ̀.
Mo fẹ́ lọ sí Central Square. Ibẹ̀ náà ni mò ń lọ. Ìṣẹ́jú 14 ni ó máa gbà láti dé ibẹ̀. Kò sí wàhálà. A ti dé ibẹ̀ báyìí. Ẹ ṣé o awakọ̀. Báyọ̀ ń dúró fún bọ́ọ̀sì. Báwo ni Báyọ̀? Dáadáa ni. Kí ni ò ń ṣe níbí? Mò ń dúró fún bọ́ọ̀sì ni o. À, ètò ọkọ̀ ti yí padà o. Ó máa tó ìṣẹ́jú 15 kí bọ́ọ̀sì tó wá o. Kí ni mo máa ṣe báyìí? Jẹ́ ká lọ gbé ọkọ̀ ojú irin. Kò sí wàhálà, jẹ́ kí á lọ. Ọkọ̀ ojú irin náà wá láìpẹ́. Ọkọ̀ náà ti dé o. Bẹ́ẹ̀ni, jẹ́ kí á wọlé. O ṣé púpọ̀ o. Kò sí wàhálà rárá, o jẹ́ ọ̀rẹ́ mi. Ilé mi nìyẹn. Yàrá mi wà ní ilé yẹn. Ó dàbọ̀. Ó dàbọ̀, a ó máa ríra o.